Oúnjẹ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédé àsìkò, ẹ̀yin ọmọ Yorùbá ló gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Yorùbá sọ pé ohun tó bá jọun ni ẹjẹ́ àfi wéhùn. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ní kò lésì, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni a máa ń fèsì lé lórí. Ẹ dákun, ọmọ Yorùbá, mo fẹ́ ká máa kọ́gbọ́n nínú èyí tó bá yẹ ká kọ́gbọ́n nínú ẹ̀. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀ fún wa, ẹ jẹ́ ká máa listen. Nípa listen wa yẹn, á mọ̀ èyí tó kù díẹ̀ káàtó, á fi làákàyè gbé. Ọlọ́run ní báyọ̀ wá jẹ́. Mo rí fídíò kan tí mo fẹ́ fi ṣe àwa ọmọ káàárọ̀ oòjíire láǹfààní. Mo dẹ̀ fẹ́ ká dákun torí Ọlọ́run, kí ẹ bá mi farabalẹ̀ gbọ́.
Ebú ebú tí wọ́n ń bú, gbogbo rárá yòókù tí wọ́n ń sọ kọ̀ọ̀kan míì mi ọ̀ràn wọn ṣẹ́. We have made our position known. The entire world has heard us. Àwọn tó sì nítumọ̀ nínú ayé, àwọn tó matter nínú ayé, wọ́n ti address rẹ̀. Nítorí wàá ṣẹlẹ̀ ní pé níjọ́ yẹn gangan tẹ́ gbé kìíní yẹn jáde, tí n bá ṣe mistake, ó dà pé kò ju an hour lọ tí a ṣe fídíò yẹn lẹ gbé jáde. Bẹ́ẹ̀ sì di gbé jáde, èmi ò tiẹ̀ tí mọ̀ pé ti jáde mọ̀ inú àbí tí n ti ń relax fún èyí tó tún kà nínú program ti tèmi ni àfa wa dáadáa kan láti Èkó bá pè mí, àfa Saheed Shittu. Ìgbà fídíò tí mo ṣe yìí àkórí bẹ́ẹ̀, Sunday Igboho rí báyẹn nǹkan kan. Ó bá ní pé kí n jẹ́ kí òun ó gbé Sunday Igboho náà wọlé. Ó ní kí n jẹ́ ká lọ WhatsApp. A sì bọ́ sí WhatsApp, ó gbé Sunday Igboho lọ. Máa ní ẹ dúró, àwọn nǹkan ní ń sojú fún o, àwọn tí ń sì ń sojú fún ẹnì kì í jáwádé. Ẹ gbà mí láyè kémi náà ó mú member kan. Wọ́n ní ẹni tí ó pùrọ́ ní ọ̀lẹ́lẹ́rìí òun bẹ lọ́rùn. Ta ni mo sì wá ní ẹgbẹ́ wọlé? Òun náà ní lọ́ọ̀yà Àjàṣà wa tó dúró yìí. Èmi àti ẹ̀, so ọ̀rọ̀ denial ò lè ṣẹlẹ̀ mọ́ báyìí. Èmi àti ẹ̀, àfa Saheed Shittu tó pè wá àti Sunday Igboho, àjọṣe WhatsApp meeting yẹn. Sunday Igboho sì address àwọn issues tí mo raise lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Number one níbẹ̀, òun ni wípé òun ni founder Odùduwà Republic, Yorùbá Nation. As a result of that, àwo ní confidence inú rẹ̀. That was our position then. Ó ti change pẹ̀lú ọ̀rọ̀ tá a jọ sọ. But then tó wá sí pé àbá sọ̀rọ̀ kó sì clear rẹ̀ pẹ̀lú wa, á dúró lórí rẹ̀. Ní tó bá fẹ́ pokùn tó kọ́ lọ pokùn so, àwa ti sọ̀rọ̀. So gbogbo rádaràdá tí wọ́n ṣe lórí social media ń kọ ìmọ̀ ọ̀ràn èèyàn ń sẹ́. Now ó ti wá sí pé kò rí bẹ́ẹ̀. At least tẹ́yìn máa ń sọ wípé Sunday Igboho òun ni security yín, táwa wá sọ wípé ah, wíwá Sunday Igboho insecurity ló jẹ́ fáwa, a jẹ́ pé it has called for concern. Ká mọ̀ á bá ṣe rí middle course ló kù. So àwọn tó rí wọn pé tọpọlọ wọn pé wọ́n mọ bóòlù yẹn ṣe ń gbé ọ̀rọ̀ sí ọpọlọ, tí ó process rẹ̀, tí ó analyse rẹ̀, tí ó come to conclusion pé ọ̀rọ̀ gidi lẹ́ni yìí sọ, ọ̀rọ̀ tẹ́ni yìí sọ ọ̀dà, wọ́n ti dá sí àti address rẹ̀. Sunday Igboho fúnra rẹ̀ wá sọ wípé ah, ọ̀rọ̀ ọjọ́ òun yìí òun pé kò sí ti ń jẹ́ Yorùbá Nation mọ́, àwọn ti drop rẹ̀. Ẹ dáhùn, ó ti address rẹ̀ àbí ó address rẹ̀? Kí ló tún wá kù? Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé Fúlàní bandit, Fúlàní terrorist, à ń sọ wípé àní ẹ stop tagging, ẹ stop ethnic profiling, ẹ stop ethnic profiling, pé Fúlàní tó wá sí pé mind, ṣé Fúlàní nìkan ni bandit? Ṣé Fúlàní nìkan ni criminal? Ṣé Fúlàní nìkan ni kidnappers? Níjọ́ tẹ́ ẹ bá mú Yorùbá ṣẹ́ tag rẹ̀ pé Yorùbá rapist, tó wá sí pé rapist ni, tó wá sí pé bá rí, níjọ́ tẹ́ bá mú Yorùbá armed robber, ṣẹ́ fi kún pé Yorùbá armed robber nílé? Then why tó wá sí jẹ́ pé Fúlàní àti wá jẹ́ pé Sunday Igboho pé tó wá sí pé mindset Fúlàní bandit distraction ni, a jẹ́ pé Àwọn Fúlàní náà ń bọ̀ wá fún á, ó sì ní kò rí bẹ́ẹ̀. Àwọn ọ̀daràn tó bá wà nùgbò yẹn lòun ń bọ̀ wá fún. Tóun bá sì ti clear wọn, kódà bó wá jẹ́ pé àwọn Yorùbá náà ni, àwọn ò mú wọn. Ní tó wá jẹ́ pé àwọn Fúlàní náà lè bá mú, ẹ̀ mú wọn, criminal nù, ẹ̀ mọ́ tag wọn pẹ̀lú ethnic wọn mọ́. Ó sì ní ká ó ti wà òkè pé àmọ́ ká go rest assured pé kì í ṣe pé àwọn ní nǹkan kan against Fúlàní táwọn ń gbé bọ̀. Kọ́dọ̀ sọ débi pé àwọn ń wá members látọ̀dọ̀ wa tó jẹ́ Fúlàní, tó jẹ́ Ìlọrin, so that yóò fi wà universally accepted, yóò fi wà acceptable sí gbogbo wa, pé gbogbo fẹ́ àwa yẹn yóò fi wà allayed. Sẹ́yìn pé ó ti di issue kejì, ó sì ti address rẹ̀. Sẹ́yìn pé ohun tóun sọ làwọ́ ó dì mú, ó dìgbà tó bá wá yíṣẹ́ ń bẹ̀ káwọ́ tó wá tún wá ṣègbésẹ̀, torí pé èyí tá à ń sọ yìí, òun ló kéré jù nínú gbogbo plan tá a nílẹ̀. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ló dààmú gbogbo wọn tí orí wọn dàrú, tí wọ́n ń sọ rádaràda yìí. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lásán la kàn sọ. Márùn la ní nílẹ̀, èyí tó kéré jù òun nìyí tá a gbé jáde pẹ̀lú ọ̀rọ̀. So ẹlẹ́ẹ̀kẹta òun ni pé a raise concern ni pé àwọn kan rí ever allege Sunday Igboho rí, àwọn kan, àmọ́ àwọn kan rí pé opportunity láti wá yan ọba ní ọba Yorùbá nílọrin, tí Ìlọrin wá kéré nínú ayé ni. Àwọn kan dẹ̀ ṣe program lórí rẹ̀ ní tí Ìlọrin wá kéré ní ẹ̀yìn wo ẹ̀ ń bọ̀ wá yan ọba Yorùbá. Kì í ṣe wípé fíà tí wọ́n ń sọ yẹn ní dùn wá bẹ́ẹ̀, sọ tí wọ́n ń sọ yẹn gan ń dùn wá. Àṣẹ Ìlọrin wá kéré nínú ayé? Ẹ̀yin àwọn kan tó yẹ pé orúkọ wọn ò lè jáde nínú map, ẹ̀yìn á ní ẹ̀yin bọ̀ wá yan ọba Yorùbá ńlọrin, ẹ̀yin bọ̀ wá yan ọba Ìlọrin. Ó sì address yẹn náà nígbà kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀. Kọ́dọ̀ tó ṣe pé àwọn ò ní irú rẹ̀ l'agenda, kò sínú agenda àwọn o, pé kọ́dà àwọn ti báwọn ṣe ń bọ̀ Emir Palace à ń fẹ́ máa gbà lọ kí ẹnìkan mo ti gbà wípé pé chaos muscles, pé àwọn ò lè lọ ọ̀dọ̀ emir báyìí pẹ̀lú convoy yìí. Wọ́n pàtíkùlà lè rí emir láì ní pé láìsí pé ẹ ní appointment. Làwọn fi ṣẹ́ẹ̀bù rẹ̀, àwọn fi lọ bí táwọn ń lọ. Àwọn sì ti ń wá báwọn sì book appointment pẹ̀lú emir báyìí, pé so kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Now these are the issues. Ẹ address the issues, ẹ ń pè bú, ẹ ń ṣépè, sọ́wọ́ ràn mí ni, sọ́wọ́ stop ni tó stop ni. And ẹ jẹ́ kí n tún repeat, márùn-ún márùn-ún la ti nílẹ̀ tá a ti perfect rẹ̀. Ẹyọ kan ẹyọ kan yìí ti work, ó ti address issues wa. Ọ̀rọ̀ lásán la sọ lọ́dààmú gbogbo yín ni ẹ̀ ń forí gbórí tẹ̀ gbádùn mọ́ yìí.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Tẹ́rí n tó máa ń sú èmi ni kásúré gbọ́rọ̀, kásúré rọ́ọ̀sì sí gírì, ká mọ̀ tiẹ̀ wò pé n tó jẹ mọ́ ọgbọ́n kékeré wà ń bẹ̀. Bó tá a bá ti lè extract ọgbọ́n yẹn, ètò bá kù ń bẹ̀ tí ò jẹ́ bá ìlànà tiwa mu, ẹ jẹ́ ká condemn ẹ̀. Nínú gbogbo ohun tí Fúlàní, ẹ rántí pé Fúlàní lẹni tó ń sọ̀rọ̀ yìí ò kì í ṣe Yorùbá o, ó ń yá èdè wa lò lọ́wọ́lọ́wọ́ ni, kì í ṣe Yorùbá. Òun náà dẹ̀ address ara ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mú yẹn dání. Then mo fẹ́ another thing ni mo tún fẹ́ kẹ́ ẹ mú ìkan dání pé gbogbo ohun tí jẹ́ arrogance láyé, nílé ayé yìí, ọwọ́ Fúlàní ló wà. Gbogbo ohun tí jẹ́ pé àkànwọ́n wọn ní àárẹ̀ wà, ah, it's too arrogant, Fúlàní ló ní ẹ̀jẹ̀ yẹn. Ọmọ Yorùbá ò kì í wọ́n arrogant, torí àwọn family ẹ̀ gan wọ́n sọ fún wọ́n ti jẹ́ tí èèyàn bá ní ẹni tó ní owó nínú mọ̀lẹ́bí rẹ̀ nílẹ̀ Yorùbá, wàhálà ibi ọmọ pa ẹlòmíì, kàkà tí ó fi gba 10,000 tó fẹ́ fún kò ní gbà. Ibi ó sì máa payọ́ ọmọ mi ibi mara pé ibi ò ní pa gúnugún dọjọ́ alẹ́, òun sì máa rí nǹkan jẹ́ ń bò mí. Ó dẹ̀ máa díjú fún eléyìí. Ṣé rí ọ̀rọ̀ tí màá yìí sọ, mi ò mọ̀, mi ì gbọ́ nípa meeting tí àwọn àti Chief Sunday Igboho jọ ṣe. Ìdè tí ì rí nǹkan kan tó jọ dì sí, ṣùgbọ́n mo mọ̀ pé ó lè burú díẹ̀ pé nǹkan tán àjọ sọ kó jáde kó sọ. Ìdè tí ì rí ibi tí Chief Sunday Igboho sì jáde pé ntọ́ sọ yẹn o, àjọsọ àjọ reach conclusion yẹn. Mo wá fẹ́ kí àwọn ọmọ Yorùbá ro àwọn nǹkan kankan.
Ẹ ti rí àwọn ẹlòmíín sí wọn ó ti máa bú Sunday Igboho lórí tó ṣẹlẹ̀ yẹ, ó ṣe ń láti ṣe fáwọn Ìlọrin, ó ṣe ń láti ṣé. Ńgbà tí Sunday Igboho lọ sí Ìlọrin, sáwa ọmọ Yorùbá só discuss pẹ̀lú wa pé òun fẹ́ lọ máa pa gbogbo Fúlàní tí ń bẹ ńlọrin ni, àbí n tó sọ pé òun fẹ́ lọ sí ni pé òun fẹ́ lọ lé emir kúrò ní palace ẹ̀? Kó bá wa sọ nǹkan kan tó jọ eléyìí. Mo sọ fún yín pé ejò ṣe é fi sórí òrùlé sùn, iná ni ò ṣe é fi sórí òrùlé sùn. Iná lè tó ń jó wa lọ́wọ́lọ́wọ́ yìí nípa kí wọ́n máa gba ẹ̀mí ọmọ Yorùbá. Ẹ̀mí ṣe pàtàkì fáwa ju ohunkóhun lọ. Ẹ̀mí ṣe pàtàkì fún wa ju ohunkóhun lọ nílé ayé. So ìwọ tó bá bú Sunday Igboho, lórí ara ẹ̀ dáadáa kó tó bú lórí ọ̀rọ̀ yìí, torí gbogbo ohun tó sọ yẹn bẹ́ẹ̀ lórí. Jíjáde Sunday pẹ̀lú ìrù ẹkùn kò jáde pé mo fẹ́ lọ máa pa Fúlàní, mo fẹ́ máa lọ pa gbogbo àwọn Fúlàní. No. Tẹ́ ẹ bá dẹ̀ ṣàkíyèsí, ẹ̀yin èèyàn mi, ó máa ń dùn mí pé ńgbà míì ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ a kì í gbọ́. Nítorí bá ti wà lọ́kàn wa yẹn nìkan lábàá gbé bẹ̀ kankankan. Kò less than 20, 30 video tí mo ti sọ̀rọ̀ ń pa àwọn ọmọ Fúlàní, tí mo ti máa ń jẹ́ kó yé yín wípé àwọn Fúlàní gidi wà. Mo sọ̀tàn débi wípé àwọn Fúlàní ń ja Fúlàní ẹgbẹ́ wọn lógun nípa kíkó ara wọn jọ tí wọ́n lọ pa wọ́n, tí wọ́n gba màálù wọn, tí wọ́n máa da màálù wọn lọ. Mo ti sọ̀rọ̀ débẹ̀ pé kì í wá ṣe gbogbo Fúlàní ni wọ́n ya ìyàkuyà bẹ́yẹn bọ̀. N tí mò ń try láti sọ ńgbà yẹn náà ni pé ẹ má tag rẹ̀ mórí gbogbo Fúlàní. Mo sọ sọ sọ, mo sọ débi wípé ok, ṣé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń rí mú yìí, ṣé bá a ti ń rí Yorùbá nù wọn, kí ló tàn tag ẹ̀ pẹ̀lú gbogbo Yorùbá yòókù? A ti ń rí Ìgbò nù wọn, kí ló tàn tag ẹ̀ pẹ̀lú Ìgbò yòókù? At least àwọn tí kì í bá ṣe pààyàn-pààyàn nù wọn, inú wọn náà ò ní dùn. Tán bá tag àwọn Yorùbá tán mú mọ́ wọn yẹn náà, tán wá tag kìnìún yẹn mọ́ Yorùbá, irú àwa tá a kì í ṣe oníwà jàgídíjàgan yẹn náà, inú wa ò ní dùn tí wọn ò bá ti lè yànnà náà. Àkọ́kọ́, gbogbo ara ni mo fi mọ́ gbogbo ẹ dẹ̀ mọ̀ pé mo ti ń sọ, kì í ṣe 6 months mọ́, pé gbogbo Fúlàní kọ́ láláì dáa o, gbogbo Haúsá kọ́ láláì dáa, gbogbo Ìgbò kọ́ láláì dáa. Ṣé bẹ́ẹ̀ gbọ́ ní tí àwọn ọmọ Ìgbò kan ń fẹnu wọn sọ lórí wa? Títa bá wá ń condemn Ìgbò, sá condemn àwọn yẹn náà mọ́ ni, láwọn tí wọ́n ń sọ òtítọ́ ọ̀rọ̀. Kì í ṣe pé wọ́n ń gbìjà wa, wọ́n ń sọ òtítọ́ ọ̀rọ̀ bó ṣe rí gan. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyà, a kì í, ọ̀pọ̀lọpọ̀ wa a ní ìròjinlẹ̀ mọ́ tá a fi máa gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Irú ìwà yẹn kì í ṣe ìwà ìran wa. Àwọn ọmọ Haúsá náà máa ń ṣe bẹ́ẹ̀. Bí Haúsá bá kọlu ọ̀kadà, Haúsá bá kọlu ọ̀kadà Yorùbá, ẹ ti rí Haúsá bíi five, bíi 200 tí wọ́n ti park síbẹ̀. Wọn ò dẹ̀ ní gbà pé ọmọ ìyá àwọn ló jẹ̀bi. Eyín ọmọ ìyá wọn yẹn ni wọ́n wà. Àwa Yorùbá la máa ń sọ pé wọ́n ọdẹ jẹ̀bi mọ́là yẹn o. Àwa láṣọ bọ́lọ̀ ń ṣe rán àwa, bọ́lọ̀ ń bí ìran wa ṣe wà nìyẹn, bọ́lọ̀ ń ṣe rán wa, ntọ́lọ̀ ń rán wa wáyé wa ṣe nìyẹn. A lè fẹ́ra wa wélò mi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kò mí wípé gbogbo ẹni tá a bá kàn sáà ti mọ̀ ní elédè kan lára àwọn tó ń ṣe ìlú lọ́sẹ̀ tàbí tó ń ṣe aburú sílùú, kò bójúmu tó ká tag gbogbo wọn náà papọ̀ bẹ́ẹ̀. Bójúmu táwa bá wá tag wọn papọ̀, àwọn tí ì sara wọn ó sọ̀rọ̀, àwọn tí kì í sara wọn, wọn á sọ̀rọ̀. Táwọn tí ì sara wọn bá wá sọ̀rọ̀, kò yẹ kó dùn wá. Èsì aburú la tó máa ń fọ̀ fún wọn. Ṣé bá a ti rí ọmọ Fúlàní báyìí tí wọ́n sọ wípé àwọn ready láti support Sunday Igboho, tó bá jẹ́ pé kì í ṣe gbogbo Fúlàní ni ọ̀rọ̀ tó ń sọ mú dání, pé àwọn ready láti support ẹ̀, àwọn ready láti jagun pẹ̀lú ẹ̀, àwọn dẹ̀ ready láti lead wọn dé ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n wà? Ṣé bọ́mọ Fúlàní ẹni yẹn? Ṣé tá a bá wá ń condemn Fúlàní, sọ yẹ ká condemn irú ẹni yẹn mọ́ ni?
Ẹ wo bọ̀dá Fúlàní tó sọ̀rọ̀ tán sí náà. Gbogbo táwọn náà sọ yìí kò tí ì pọ̀ jù. Èyí tó pọ̀ jù nínú tí wọ́n sọ ní arrogance. Márùn la nílẹ̀, èyí kan la ṣe jù fún ẹ. Márùn wò lẹ nílẹ̀? Gbogbo márùn tẹ́ fi tẹ́ nílẹ̀ yẹn, kí ló tẹ́ fi yanjú aburú tó ń bẹ nílùú Ìlọrin? Kí ló dé tẹ́ fi yanjú gbogbo aburú tó ń ṣẹlẹ̀? Kí ló tẹ́ lo márùn yẹn láti jẹ́ kí àwọn èèyàn tiẹ̀ gbà pé à no, Ìlọrin ò wọ́n ń ṣaburú, tí a fi gbà pé ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan bẹ́ẹ̀ ṣe máa kọ, bẹ́ẹ̀ ṣe máa sọ yẹn? Márùn la nílẹ̀, ẹ̀yẹ kan lájì, ìhàlẹ̀ òsì ni. Ó ṣe lo mẹ́rin yòókù kó fi pa gbogbo Yorùbá táwọn ń lọrin, kó lè bàjẹ́ tiyín nìkan. Tìyẹn nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wá discuss pẹ̀lú wa, ọ̀rọ̀ tó yẹ, ọ̀rọ̀ tó gba ọgbọ́n, tó gba ìrònú sí ni. Bí Sunday bá sọ gbogbo nǹkan tó sọ yẹn, ó yẹ káwọn ọmọ Yorùbá tó kan sáárá sí Sunday, but àwọn kan ń sìn Sunday ti ṣẹ̀ wọ́n nìyẹn, tóró ti discuss ọ̀rọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Kí ló tá a máa ń ronú báyìí? Títọ́mọ ìyá tiẹ̀ ò bá tí ì sí inú àwọn ọmọ Yorùbá tí wọ́n ń mú pé wọ́n lọ kidnap yẹn, tọmọ ìyá tiẹ̀ ò bá tí ì sí mbẹ̀, ṣé omi ìpọmọ ìyá ẹlòmíì ò tí ì sí mbẹ̀? Àbá Yorùbá tán mú yẹn, ìmọ̀lẹ́bí kan kọ́ ló bí wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, ẹ má jẹ́ ká kú sọ́nà bí èéfín. Ẹ jọ̀ọ́. Ó sọ pé Sunday Igboho sọ pé àwọn ti drop Yorùbá Nation. Àwọn ẹ rí àwọn tí ń sọ̀rọ̀ lórí yẹn, ẹ rí àwọn tó máa sọ, whereas gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn, ẹ ní ìdí ẹ̀. Ìkọ̀ọ̀kan lè yan ayọ̀sẹ̀ lẹ́kù. Ntí Sunday bá lọ síbẹ̀ yẹn, kì í ṣe pé ó fẹ́ lọ máa pa gbogbo Fúlàní, kì í ṣe pé ó fẹ́ fojú underrate àwọn Fúlàní tí wọn ò kì í so ní jàgídíjàgan. So tó bá wá sọ bẹ́ẹ̀, bó ṣe wà nú ara rẹ̀ pé, ah no, kì í ṣe gbogbo Fúlàní ni mo sọ pé mo fẹ́ lọ máa bájà o, àwọn tó ń gbébọn lọ́wọ́ tí wọ́n ń pa àwọn ọmọ ìyá mi nínú igbó yẹn ni o. Ẹ dákun, kí ló burú mẹ́? Ṣùgbọ́n àwọn míì ò ní rí nítorí dá ń bẹ̀ sí, nítorí pé ó ti tó tẹ̀ ti bá Fúlàní sọ̀rọ̀ lásán, ó ti dọ̀daràn lọ́dọ̀ wọn. Ọlọ́lọ́mọdún tá a tó bọ́ nínú ìgbèkùn ayé burúkú yìí. Ìgbèkùn ayé burúkú ni kí ni o, ìgbèkùn ayé burúkú ni o. Now, gbogbo tí wọ́n gbà pé Sunday sọ yìí, Yorùbá wo ló lè sọ contrary? Yorùbá wo ló lè sọ fún wa wípé lílọ organize Sunday organize ìrú ẹkùn, gbogbo Fúlàní àti tọ́jọ́ daràn àti tí èso ọ̀daràn lọ́fẹ̀ẹ́ lọ́ máa pa? Yorùbá wo ló lè proof ẹ̀ tó lè sọ bẹ́ẹ̀? Yorùbá wo ló lè sọ wípé ok, kí ló dé tí Sunday ya ibẹ̀ yẹn láti rí Emir Ìlọrin, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ilẹ̀ ti ṣú, bàbá ti ń sùn, tí wọ́n fi gbàbí tí wọ́n gbà lọ? Àwọn kan ìyẹn làwọn kan ó tọ́ dì mọ́ pé ó ṣe máa lọ kí Ṣúlú ó ṣe. Eyé mọ̀ tanra yín jẹ. Ṣe bí Ṣúlú sì ní ọba Ìlọrin báyìí, ló sì wà lórí àlééfà. Àwọn tí ìyan ọba mi bọ́n ọba yan ọba mi nígbà tó gún kólu kan jọ sí ọ̀rọ̀ tẹ́lẹ̀ ẹ̀bẹ̀, ìgbà tó gùn ní kó mọ́ ọ̀rọ̀ náà tún sọ. Ṣùgbọ́n ẹ mọ̀ tí nǹkan tí kì í ṣe ti Sunday Igboho mọ́ Sunday Igboho lọ́rùn. Ìwọ tó ń dá lẹ́bi, ó ti wá dolóṣèlú tán sìn, ó ti ṣe kinní kan tán sìn, kí ló dé tí o pe mọ̀lẹ́bí rẹ láti dá Sunday Igboho lẹ̀ nígbà tó wà ní ilẹ̀ òkèèrè tí wọ́n fòfin dè pé kò gbọ́dọ̀ wá Nàìjíríà? Kí ló tí wò ó pe mọ̀lẹ́bí ẹ̀jọ̀ ńgbà náà kẹ́ ẹ lọ já ìdè yẹn? So bí èèyàn bá wá appreciate ẹni tó dá sílẹ̀ kúrò nínú ìgbèkùn, gẹ́gẹ́ bí Chief Sunday Igboho ṣe ń appreciate Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí ló fàbànújẹ́ tiẹ̀ lórí ẹ̀? Ẹ dákun, ẹ má bínú, kí ló fa ìbànújẹ́ tiẹ̀ lórí ìyẹn? Ṣé yẹn ní kó o mọ, ṣé yẹn ló ní kó o mọ ro oúnjẹ jẹ mọ́ ni, àbí yẹn ló febi pa ẹ́, àbí yẹn ló ní kó o mọ́ ní iṣẹ́ tiẹ̀ tó ń ṣe lọ́wọ́?
Bá a ṣe ń pariwo tó lónìí, "Ah, ìlú ti bàjẹ́, kò sí kinní kan." Àwọn tó ń jẹun jẹun, àwọn tó wá fẹ́ jẹun, wọn ó ṣiṣẹ́, wọn dẹ̀ ń jẹun. Ìwọ kan lọ tira rẹ mọ́nú ṣọ́ọ̀ṣì láàárọ̀ kùtùkùtù Monday, ó lò 2, 3 hours, 4 hours láàárọ̀ kùtùkùtù Monday tó fi yẹ kó o wà nínú ṣọ́ọ̀bù rẹ̀, ó dẹ̀ máa pariwo yàn. Gbogbo àwọn tí wọ́n máa wá ń bá ẹ rajà, wọ́n ti mọ̀ pé láàárọ̀ ò kì í sí ń bẹ̀, wọ́n á lọ rà ń bò mí. Ṣé nǹkan tí wọ́n lọ rà ń bò mí yẹ níjọ́ yẹn, ṣé wọ́n tó lọ́jọ́ yẹn wọ́n tó padà wàá rà lọ́dọ̀ ẹ̀ nígbà tá ti lọ rà lọ́dọ̀ ẹlòmíì ni? So many things ló ń dá wa padà sẹ́yìn, so many things ló ń dá wa padà sẹ́yìn. Ó wá yà mí lẹ́nu bí àwọn ọmọ Yorùbá ò ṣe máa sọ̀rọ̀ Yorùbá dáadáa. Ẹ wò ó, àkíyèsí tèmi fẹ́ pè yín sí ni pé ibi tí Sunday Ìgbòho bá ọ̀rọ̀ dé pẹ̀lú àwọn ọmọ Ìlọrin yẹn, èmi mo fi gbogbo ọwọ́ àtẹsẹ̀ mi mo fi sí. Ìwọ tó bá ń dùn, ìwọ náà kó àwọn ọmọ ogun tiẹ̀ jọ, kó lọ máa bá gbogbo Fúlàní jà, àti tó dáa nù wọn àti tí ò dáa, kọ́ mọ̀lẹ́bí tiẹ̀ jọ náà. Kí ló burú mbẹ̀? Kí ni fi ṣe ni? Kọ́ mọ̀lẹ́bí tiẹ̀ jọ náà. Tó ọ̀rẹ́ ní tẹ̀lé ẹ̀ fẹ̀kàn tẹ́lẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tí èèyàn bá mú ìyá rẹ̀ tó bá dù lọ́rùn, ara wọn tí ó jáde pé à kí ló tẹ̀ ń blame ẹ̀, ṣé mo tí ìyá rẹ̀ ṣe fún ni? Á rí wọn, àwọn ọmọ pọ̀ bí ọ̀sán, á rí wọn. So ẹ dákun torí Ọlọ́run yẹn, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe the needful. Ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ó rí bákan bákan lójú mi o. Ìyẹn ni ó wá mú mi máa sọ fún yín wípé ẹ má jẹ́ á condemn gbogbo ẹ̀yà. Àwọn tí ò dá ń bẹ nínú tiwa náà, ara wọn làwọn tẹ́ ẹ rí pé wọ́n ń rí mú yẹn. Ó béèrè pé ṣé wọ́n ń tá ok, ṣé kí wọ́n tag ọmọ Yorùbá tí wọ́n bá mú ní armed robber, ṣé kí wọ́n tag, kí wọ́n fi tag gbogbo Yorùbá ní armed robber? Ṣé ọmọ Yorùbá tó bá jẹ́ bandit tí wọ́n bá mú, ṣé kí wọ́n fi tag gbogbo Yorùbá ní bandit? Ẹ̀yin yẹn jẹ́ àrònú, ẹ jẹ́ àrònú. Ara àwọn kan tí wọ́n máa ro àbóyá ẹ̀rù ti ń bá Sokoti. Ìgbà tẹ́mi jáde, ń bò làwọn bàbá tiẹ̀ wà? Ìgbà tó gún lé dójú àmì gan, tẹ́mi jáde, ń bò làwọn bàbá tiẹ̀ wà tó fi máa rorú ẹ̀ sí mi? Àwọn daddy tiẹ̀ tó bí ẹ̀ tán jẹ́ almost age mate mi, tàbá jù mí lọ díẹ̀, tàbí mi jù wọ́n lọ, where are they? Ẹ̀mí ló ni wọ́n ti jáde tí wọ́n ti sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà? Ṣé rí kọ́lọ́run Olódùmarè kó jẹ́ ká gbọ́. Àwọn ọmọ Yorùbá kan ń jáde, wọ́n ń sọ̀rọ̀. Ó dẹ̀ máa ń wù mí ká gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ká máa tẹ̀lé, pàápàá jùlọ àwa ọmọ Yorùbá. Àwọn ọmọ Yíbò tá à ń sọ yẹn náà, bá a ṣe sọ pé àwọn Yíbò ń ṣe àì ẹ rí i pé èmi gan sọ pé ogun ọmọ Yíbò ó fẹ́ẹ̀ lè against wa, ó fẹ́ẹ̀ le ju ti àwọn Fúlàní lọ. Ìyàtọ̀ tó kàn wà ńbẹ̀ ni pé Yíbò fẹ́ gba ilé àti ilẹ̀ wa lọ́wọ́ wa tá a wà láyé. Àwọn tí bí yẹn, wọ́n fẹ́ gbẹ̀mí wa kan tó gbà. Ẹ dákun, kí ni ìyàtọ̀ mélòó náà ló wà níbẹ̀ yẹn? Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, a rí àwọn ọmọ Yíbò tí wọ́n ṣe dáadáa, tí wọ́n ń sọ dáadáa, tí wọ́n ń dá àwọn èèyàn wọn lẹ́bi pé à irú ìrònú wo leléyìí tẹ̀ ń ròyìn? Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí n play ọ̀kan nínú wọn kárí.
Let another tribe in Nigeria face what Igbos are facing in Nigeria. Watch Nigeria divide in the next 24 hours.
Oga, can you tell us wetin Igbo man dey face in Nigeria wey another tribe no dey face? I want you to name them. The thing wey Igbo man dey face in Nigeria wey another tribe no dey face. The same allocation money wey dem dey give other tribe in Nigeria, na the same allocation money dem dey give our people. The same money wey dem dey use to clear container in Lagos, na the same money other tribe dey use dey clear their container. Wetin dey difference?
Tell me one thing wey Nigerians dey do Igbo wey be say they dey suffocate Igbo people. Tell me. But Igbo people will still go to Lagos, Yoruba land. They go give them land, they go build house there. The same Igbo go go to Edo, go to Ishan, go to Itsekiri, go to North. They will not get land and build house there. How many people from this tribe get land or get a place to build house in Igbo land? The answer is no. This propaganda don too much. Una need to stop it.
Ṣẹ́rí, ọmọ Yíbò ló ń bá ọmọ Yíbò, ọmọ Yíbò ló ń fèsì fún ọmọ Yíbò yẹn o. Ok, ṣé gbogbo ọmọ Yíbò ló wá deserve ká máa bú wọn, ká máa gbé wọn sí pé, àbí gbogbo ọmọ Yíbò ló yẹ ká sọ pé àfẹ́ rí má báyìí? Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò lóko ẹrú. A tó ń fira wa sóko ẹrú bíi pé bíi pa sì wà lóko ẹrú la ṣe máa ń sọ̀rọ̀ the most of the time. Ọ̀rọ̀ wa yẹn, ó máa ń jọ bí ìgbà tí èèyàn wà ní oko ẹrú lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí mọ̀ pé ó yẹ ká máa ṣe ni pé kí a máa ká máa dúró ti ẹni tó wà lórí ìjọba yìí, kábùkù mọ́ bá a kàn wá, kọ́lọ́hún ó lè ràn lọ́wọ́ láti parí iṣẹ́ débi tó fẹ́ pàdé. Kì í ṣe tó lè fọdún 4 sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ ní gbọ́, ẹ ní gbọ́. Ọ̀rà, ẹ wo, ẹ wo, ẹ dákun, ẹ wo, ẹ wo, ẹ wo ohun tí ànádà ọmọ Ìgbò. Ẹ dákun, ẹ bá mi gbọ́ ọmọ Ìgbò yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ wo ibi tó fẹ́ gbà wọlé sí ìran ọmọ Yorùbá lára. Ṣé pé wọ́n ti sọ pé oríṣiríṣi làwọn máa plan, káwọn máa ju oríṣiríṣi káwọn. Mo ti fi hàn yín gbogbo plan wọn lọ́dún yìí lórí íńtánẹ́ẹ̀tì, mo ti fi hàn yín. Ẹ wá wo ibi tí eléyìí gbà wọlé, ẹ wo, ẹ wo, ẹ wo ibi tó gbàjá. Ẹ dákun, ẹ máa gbọ́.
Good day and thank you for staying with me. Thank you for joining me. Okay, today I just want to bring us one particular thing that is going on in Sokoto State. So come closer, let's discuss about it. As it stands now, Hisbah bans in Sokoto. What is Hisbah? Hisbah in Muslim or in Islam means promoting what is right and discouraging what is wrong. That is the just in a nutshell. That is Hisbah. So there is Hisbah ban in Sokoto as I'm talking to you now, and it is taking immediate effect. What are the bans? There is no DJs anymore. There is no marriage gifts anymore. No mixed gathering, like the men and the women will not gather in one place again in Sokoto State. And it is taking immediate effect. I just want us to understand it though. There is no marriage gift anymore, no DJs, that is, no parties anymore. So whether you are a Muslim or you are a Christian, you need to abide by Sharia law. Nigeria is the only country where you have two different laws running concurrently. Why am I saying this? Now, my earlier video, I told us about the Islamization and all that. It is not a fluke. It is not a joke. If you think I'm telling you all these things just for saying sake, you are wasting your time. You are wasting your time if you don't think that it is time for us to do the right thing in Nigeria. If we don't think that it is high time, the majority will tell the minority enough is enough. In my earlier video, I told you guys that Tinubu and APC do not have the monopoly of violence. They are not the only one that know how to do it. It's just Nigerians, we are trying to be civil. That's why it looks like they are winning.
But you need to match Tinubu with Tinubu. The same thing with this Sharia law. We have our own constitution and Nigerian law. They still have their Sharia law. Today, as a Christian in Sokoto State, there will be no party. If you want to do any marriage, there should be no gathering of men and women in one place, as it is in the mosques. So it is in churches now. So what they are telling the Christians in the north, and the law is taking immediate effect. It's not something that will happen. They said, okay, they give Christians time to leave the state. It's starting from Sokoto Caliphate. To tell you how far they are going. It is not a joke. As it stands now, Christians cannot worship together. Whether you are a man or a woman, you and the woman will not be seen together. If you people don't understand what I'm saying, I guess you need to think. If you believe that I'm here just for joke, you need to think again. You need to wake up. You need to rise. As it stands now, Christians cannot be together. Christians, men and women, cannot worship in the same church again with immediate effect. That is Hisbah ban. It is taking place from Sokoto, and as it's starting from Sokoto, it will spread to other parts of northern Nigeria. And before you know it, it will get to West. It will get to Lagos, Ogun, Ondo, Osun, and all the rest of Ekiti. To go everywhere. That's how they start. So you think you are safe? You think, yeah, it's none of my business. I'm a Christian. You are not. It's starting now. It's starting, and immediately they cover the north. They are going to cover the north, and they will now end up in Plateau State, where their sister trying to install their emir. Immediately they capture that, settled, and they will now try to go in to the west seriously. Seriously. After that, they will now inroad to Delta States and beyond, South South. If you think you are safe, you don't know what is happening. I told us, continue to remind us of the story of Turkey. That's how it started. You Google it, check it, and you see where Turkey was and where Turkey is today. It's not a Muslim country. It started like a joke. It started like Christians say, it doesn't really matter, it doesn't matter, until it started, it don't matter, it don't enter it's deep, very deep. It's not something you just wish away. I pity Christians in Sokoto State. I pity them because as it stands now, they can't go to church freely. They can't have party, bad days that Christians are known for. They can't really have it. If the woman are to attend today, the women will attend today. Maybe tomorrow the men will attend. They can't be seen together. Church services now, maybe the women will go in the morning and the presiding overseer or whatever will be a woman. Then in the afternoon, it will be the turn of men, and no woman should be seen together with the men. That is what it is. That is what it is. And trust Christians, it's not going to be easy for them. The change is not going to be easy. They were not given time. They were not given time. In Muslim, the women and the men don't pray together. They have the place the women pray and the other place where men pray. Christians are not used to that. Christian men and women pray together. So as it stands now, if you're a pastor, you and your wife cannot sit in the same place. That is what it is. That is full Islamization, whether you like it or not. Hate me, like me, the truth is what I'm here for. Do you think it's easy for me? I am asking you, do you think it's very easy for me to give you the truth, to send the truth to you, to always come outside here to expose myself? Do you think it's very easy?
No, I don't think you know exactly what I'm going through, because if you know what I'm going through, you will not come on my comment section to tell me all manner of things I see there. When I see some certain things, I laugh. Because many of you don't really know what is going to happen in Nigeria if Peter Obi loses 2027. If Tinubu wins 2027, many of you don't know what is coming to you. You think it's normal politics in 2027. You think it's just normal election in 2027. I'm sorry for you if Tinubu wins. If Tinubu wins, maybe that time you start understanding what I'm saying or what I'm telling you. Nigeria, in 2027 and beyond, if Tinubu wins, you will see the other side of life. You see the Taliban way of living. That time you will know that Somalia is heaven. Yes, Somalia will be heaven compared to what will be happening to Nigerians if you don't do the right thing in 2027. This is just the beginning. When the time is right, you will understand what I'm saying. My name is Hyacinth, and this is the Hyacinth Network. Thank you. May God bless you. And may God bless the Federal Republic of Nigeria.
Ṣé ẹ gbọ́ òpònú tí ń bá wa sọ̀rọ̀? Ìgbà tí mò ń intercept ẹ̀, àwọn kan ó ti máa rò pé, ah, kí leléyìí sọ, ohun tẹ́lẹ̀ sọ tó nǹkan tó dáa ni, ó ń jẹ́ ká mọ tó ń ṣẹlẹ̀ náà tì ní, ó ń jẹ́ ká mọ tán ní stock fún wa ni. Bọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fi ba orílẹ̀-èdè àti inú ilé ẹnì kọ̀ọ̀kan àti yàrá ẹnì kọ̀ọ̀kan jẹ́. Ó lọ rèé lọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn lọ́rùn ni. Gbogbo ohun táwọn Haúsá ń ṣe, wọ́n ti ń ṣe tipẹ́, kì í ṣe àṣẹ̀ṣẹ̀ṣe, kì í ṣe àṣẹ̀ṣẹ̀ṣe. So many things ni Haúsá Fúlàní ń ṣe tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti stop ẹ̀. Nígbà téèyàn bá wá ń gbé irú Peter Obi sẹ́gbẹ̀ẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ntágbára Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò ká láti ṣe, Peter Obi ní ó wá ṣe. Ẹgbọ́rọ̀ òpònú, ẹgbọ́rọ̀ ọ̀dẹ̀, ẹgbọ́rọ̀ afọ́fúngbẹ́mu, ẹgbọ́rọ̀ ẹni tí wọ́n ti kó ọpọlọ kúrò lórí ẹ̀, tí wọ́n kó fùlùfùlù fùlùfùlù àgbàdo tí wọ́n kó sí. Ẹ dákun, ìtumọ̀ ibo lélẹ́yìí ò tẹ́ rí o. Ẹ dákun, torí Ọlọ́run, kí ni gbogbo láríjà tó ti ń sọ, tó ti ń hun bọ̀ látàárọ̀? Tó ń tà láti sọ ni pé àfi kóbi ọ wọlé, Òbí nìkan ló lè yọ wá lọ́wọ́ gbogbo ogun ẹ̀sìn tí wọ́n ti plan lẹ̀ fún wa. Ogun ẹ̀sìn ẹ̀jà wa, ẹ̀yin lógún máa ń jà, ẹ̀yin lógún jà. Ẹ lọ bèrè lọ́wọ́ Fúlàní tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ lọ bèrè ogun jálómi lọ́wọ́ wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí àwọn òpònú tí ò lọ́pọlọ rárá rárá kí wọ́n tì yín. Mo ti mú wá sí ojú ìwòran yìí sẹ́yìn, níbi táwọn Ìgbò ti jókòó pẹ̀lú Òbí tí wọ́n ń sọ gbogbo ohun táwọn máa ṣe. Ìyẹn náà wọ́n ṣe ní election tó kọjá lọ, tí wọ́n ní àwọn hack kínní, àwọn hack gbogbo yín náà mo fi hàn. Eléyìí náà, èyí tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo pé káwọn bẹ̀rẹ̀ propaganda pé àwọn run ẹ̀ ní BBC, àwọn run ẹ̀ Hausa Service, àwọn run ẹ̀ ní NTA, àwọn ní wọ́n dàpọ̀ àwọn private television bíi mẹ́ta àbí mẹ́rin. Èrò ọkàn wọn nìyẹn o. Ṣùgbọ́n Ọlọ́run ti mú wọn. Ọlọ́run máa já egbò dá lórí gbogbo, even gbogbo ìran yín gan ni wọ́n mọ̀ wípé ntí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá ṣe tì lórí àti gba àwa southern part kúrò lọ́wọ́ Fúlàní, kò for now, ẹ̀yìn sọ pé kò ní sẹ́ni tó lè ṣe láéláé o, ṣùgbọ́n for now kò sẹ́ni tó lè ṣe. Àtúnfìjọba ológun tí gbogbo ọ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ́rùn rẹ̀ sìn, torí the worst ìjọba òṣèlú ó better the best ìjọba ológun. Àwọn ọ̀bẹ lọ́rùn rẹ̀, èyí lè máa bẹ lọ́rùn rẹ̀. Ó ní tọ́rọ̀ bá kọjú sẹ́nìkan yìí ní ọkọ̀ sẹ́lòmíì, òní kankan ṣe tí mi. So ẹ̀yin ọmọ ìyá mi, ọjọ́ máa ń lọ, ọjọ́ máa ń lọ.
Àwọn ọmọ Yíbò mọ̀ ti bẹ̀rẹ̀ propaganda wọn. Ẹ má mọ̀ jẹ́ wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn yà wá. Ẹ má mọ̀ jẹ́ wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn yà wá. Ọ̀rọ̀ tí wọ́n introduce ní Sokoto ní ìyá mi, family mi kankan ò sí ní Sokoto. Family mi tí ò bá tẹ́ lọ́rùn tó wà ní Sokoto yóò kó lọ sí state míì ní north tàbí kó máa bọ̀ wálé. So ẹgbọ́n tí afọ́fun gbé mu yẹn, ẹgbọ́n bí tó gbé wa lọ. Ó jẹ́ ká mọ̀ pé the only person tó lè yọ wá nínú hílàhílo àwọn Fúlàní, òun ni ọmọ ìyá tiẹ̀ yẹn, lẹ́ni tó ṣe Anambra tì, tó jẹ́ pé gbogbo àṣírí Anambra, mo fi yé báyìí lẹ́nu báǹkì báyìí, mo fi yé báyìí lẹ́nu, gbogbo ẹ̀ láti padà gbọ́. Gbogbo bí wọn bí ò ṣe sóògùn ní ilé ìwòsàn tí ò sí kankan, tí ìwọ dẹ̀ ń kó owó pamọ́ tó ń gba èlé orí rẹ̀, interest ẹ̀, gbogbo ẹ̀ làwọn ayé ti sọ. Ibà àwọn ọmọ ìlú ẹ̀ náà ni wọ́n ń sọ gbogbo àwọn nǹkan yẹn. Àwọn ọmọ ìlú yín náà wọ́n ń sọ gbogbo àwọn nǹkan yẹn fún wa tí wọ́n fẹ̀ díẹ̀ síta. So ẹ sì wá fi wé aṣíwájú. The only thing tó lè pariwo ní aṣíwájú kówó jẹ́ o. Bọ́ba pé yẹn bá kówó jẹ tí ìlú bá dá sí, kó yàtọ̀ sí ẹ̀yin olórí, àwọn olórí burúkú kan tí ó kówó jẹ tí ìlú bá bàjẹ́. Bí àwọn olóṣèlú bá ń kówó jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá jẹ́ pé nǹkan tó yẹ kó dẹ àwa lọ́rùn dẹ wá lọ́rùn, à ní mà pọ́n kówó jẹ. Tó bá jẹ́ pé wọ́n fi tó yẹ kó dẹ wá lọ́rùn dẹ wá lọ́rùn, then àwa ní condemn gbogbo wọn papọ̀. A mọ̀ pé adìẹ ń làágùn, ṣùgbọ́n ìyẹn ò jẹ́ kárí àágùn ẹ̀dìẹ yẹn. Gbogbo yín lẹ mọ iye coup tí wọ́n ti plan fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ ní succeed láyé, wàláhì, ẹ ní succeed, ẹ ní succeed o. Bí òkìtì ọmọ bá jìn, òkìtì ọ̀gán bá jìn, orí ara ẹ̀ ní ó jìn sí. Àjàalẹ̀ léwu tí tọ́jú àwọn ọmọ tiẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ ọ̀tá fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àjàalẹ̀ rẹ̀ ti máa tọ́jú ọmọ. Mi ò sọ̀rọ̀ opponent o. O lè jẹ́ opponent sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kò sí tó burú mẹ́, torí Aṣíwájú náà jẹ́ opponent fún ẹlòmíì. Bó ìwọ tó bá jẹ́ pé ń tọ́ wà after tá ní kí wọ́n overthrow rẹ̀ tàbí kán pa á, tó jẹ́ pé o ò fẹ́ káwa ọ enjoy democracy ọdún 8 tiwa nílẹ̀ Yorùbá, àjálẹ̀ ni àjálẹ̀ tí òkété tí máa ń tọ́jú ọmọ ni wọ́n ti tọ́jú ìwọ àtẹ̀ràn rẹ̀. Èpè kọ́, èpè kọ́ o. Tó o bá ti wá dáadáa fún ilẹ̀ Yorùbá, tó o bá o lè máa wá dáadáa fún ilẹ̀ Yorùbá, kí irú wa mọ̀ pé dáadáa ló ń wá, gbogbo ìpè yẹn ò ní jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n wọ́n tó o mọ̀ pé n tó ń wá ọ̀dà yẹn, ẹ wo ẹ̀yin èèyàn mi, mi ì fẹ́ sọ̀rọ̀ lọ títí mọ́. Níta bá fi pamọ́ ní níyì, ẹ jẹ́ kí aṣíwájú ó bẹ̀rẹ̀ ìjọba ẹlẹ́ẹ̀kejì, kó wá sì sọ lórí eégún, kó sì sọ lórí ibi tó ń lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ìní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Àbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fún ọmọlúwàbí, nígbà tó bá wá dénú rẹ̀ yóò wá dòdì sínú. Ṣùgbọ́n bẹ̀yìn ẹ̀yin ọmọ kóòtù òjire, ẹ jẹ́ kí gbogbo wọn padà sẹ́yìn aṣíwájú báyìí, ká support ẹ̀, àti láwọn Yíbò tó ń support ẹ̀, àti láwọn Haúsá tó ń support ẹ̀. Ẹ mọ iye Yíbò governor tó ti lọ bá náà. Ṣé orí àwọn yẹn náà wà pé ṣé kòròǹfò lórí àwọn governor ilẹ̀ Yíbò tán lọ bá yẹn ni? Ṣé kòròǹfò lórí wọn ni? Ṣé nǹkan kan kọ́ ló nǹkan kan lọ́wọ́ jí àwọn ọ̀pọ̀ tí wọ́n fi believe pé àwọn ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú eléyìí? Kọ́ mọ Yíbò kan rán dandan kan kó wá jáde kó mọ wá condemn olú ẹni yẹn, kó ní àfi Òbí. Èmi ò ní kéèyàn mọ́ campaign fún Òbí, ṣùgbọ́n mọ́ fòbí rubbish ẹnì kankan sọ ní tóbi lè ṣe fún wa. Òbí gangan ò lè sọ ní tó lè ṣe fún wa. Tí wọ́n bá bí ní irú irú lọ́mọ ń dáhùn. Òbí gangan títí dọ̀la kò tí ì lè sọ pé nǹkan báyìí ló ń fẹ́ ṣe fún Nàìjíríà. Wọ́n bí léèrè pé ṣé tó bá jẹ́ ìwọ, ṣé subsidy yẹn sóò ní yọ? Kò rí dáhùn. So many questions náà ti bí, wàláì, so many questions náà ti bí, kò rẹ́ni dáhùn o, kò rẹ́ni dáhùn, kò rí ẹnu dáhùn torí kò mọ ohun tí ó sọ. So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí n sọ jù báyìí lọ. Mo kí gbogbo yín pé ojú ò fẹ́ra kù.